Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ń wò mí. You are welcome back to this my program. May God continue to bless you. Ẹ ṣé gan ni. Ibi tẹ́ ẹ ti ń mówó yẹn tẹ́ ẹ fi ń wò wá yẹn, owó yẹn ò ní tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá subscribe, may God continue to enrich your pockets. Ẹ ṣé gan. Yes, ìbéèrè ló bá dé o. Ìbéèrè, ìdáhùn, gbogbo ẹ̀ òun ló bá dé. Mo fẹ́ kẹ́ bá mi dá sí ní comment box. So mo fẹ́ mọ view titi yín lórí ẹ̀, then Islamic take lórí ẹ̀. Èmi náà máa fi ẹnu sí i. Arábìnrin kan ni, ó jẹ́ church member. Eléyìí real life story ni, àmọ́ mo extract ẹ̀ níbì kan ni. Wọ́n á ní kí n wá share pẹ̀lú yín. Ó ṣeé ṣe kí ẹ ti gbọ́ nípa ẹ̀. Church member ni, ó wà ní church, ọ̀mọ̀wé sì ni, ó níṣẹ́ gidi lọ́wọ́. Ó wà ní church, kò rọ́kọ, kò rọ́kọ, wọn ò wọ́kọ fún, kò rọ́kọ. Ló wá wò pé àsìkò mọ̀ ń lọ, àsìkò ń lọ, òun dẹ̀ fẹ́ bímọ. Kí ni kó ń ṣe? Ló bá ṣe artificial insemination. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn tó bá sì mọ̀, kó wọ oní Google. But as time goes on, mo ṣe ń explain báyìí, ẹ máa mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Artificial insemination. Gbogbo document ó tọ́ka sí pé nǹkan tó ṣe nìyẹn. Wọ́n ní nǹkan tó ṣe nìyẹn. Bóyá òun kọ́ ló ṣe o, àmọ́ document tọ́ka sí. Àmọ́ òun kọ́ ló ṣe o, òun kọ́ ló ṣe, òun kọ́ ló ṣe o. Ẹ má jẹ́ ká rò pé òun kọ́ ló ṣe. Ẹ jẹ́ ká wá follow pé artificial insemination yẹn ló ṣe. So wọ́n wá ní ṣé ẹ̀ṣẹ̀ ni àbí ẹ̀ṣẹ̀ kọ́? Ṣé haram ni àbí haram kọ́? Wọ́n fẹ́ ká bá wa dá sí i. Ẹ̀yin tí ẹ bá mọ nǹkan tó ń jẹ́ artificial insemination, òun ni pé ó gba àtọ̀, ẹ kókò tí ì lọ́kọ, ó gba àtọ̀ èèyàn, wọ́n fi sínú nǹkan tí obìnrin tiẹ̀ pé kó fi di oyún kó lè bá fi bímọ. Wọ́n ní ṣé ẹ̀ṣẹ̀ ni àbí ẹ̀ṣẹ̀ kọ́? Ẹ̀sìn tọ́ka sí pé ẹ̀ṣẹ̀ ni. Ìwọ tó bá feel otherwise, bá wa dá sí i. Gbogbo àwọn Islamic jurists wọ́n tọ́ka sí, wọ́n ní ẹ̀ṣẹ̀ ni. Even Christian religion ó tọ́ka sí, wọ́n ní ẹ̀ṣẹ̀ ni. Kí ni wọ́n fi judge ẹ̀? Wọ́n fi pé wọ́n fi zina, wọ́n fi judge ẹ̀. Pé in as much as pé kò ní ọkọ, òfin tó di ìgbéyàwó mú ó lágbára gidi gan. Ọlọ́run ò sì fi ṣeré. Àárín wọn, àárín ọkọ àti ìyàwó, òun ni Ọlọ́run fi ọmọ sí. Ìwọ ó pera rẹ ní ara church, ṣó yé yín? I'm sorry if I'm judging this way. Ó pera rẹ lára church, ó wá lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ni pé ibo ló fi tọ́lọ́run sí? Ṣé bó ní Bíbélì, ó sì pera ẹ̀ ní sister nínú church. Ṣó ti gbàgbé Sarah ni? Kí ló dé tó fi sọ̀rètí nù ni àwọn church bá a sọ. Wọ́n ní kí ló dé tó fi sọ̀rètí nù? Wọ́n ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣíṣe ló yẹ kó ní ìrètí títí di pé tó fi wọ 60 years. Kí ló dé tó fi kánjú ju Ọlọ́run lọ? Kí ló dé tó fi kánjú ju Ọlọ́run lọ? Pé bí ẹni pé ó mú oore rẹ̀, ó sọ oore rẹ̀ nù. Ta ló mọ̀la? Wọ́n ní ṣó mọ̀la ni ló fi lọ ṣe bẹ́ẹ̀? Nísìnyí, sister, ó ti wà nínú oyún. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà ní tẹ́ ń wò mí. Kí ni ìhà yín sí ọ̀rọ̀ náà? Kí ni ìhà yín sí ọ̀rọ̀ náà? Ìhà tí ẹ̀sìn kọ sí òun ni mo sọ yẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò wo bí ẹ̀sìn, wọ́n ló dá bẹ́ẹ̀. Wọ́n ní ṣíṣe ló dá bẹ́ẹ̀ gidi gan ni. Pé ṣe bí àsìkò ń lọ, àsìkò sì lè lọ. Kí ló dé tí àwọn church ò ṣe bá wọ́kọ? Wọ́n ní kí ló dé tí àwọn ará church wọn ò ṣe bá wá ọkọ? So kò nídìí pé kí wọ́n blame ẹ̀, nítorí pé wọ́n ti pe arábìnrin yìí as at the time tí wọ́n fi share ọ̀rọ̀ yẹn, wọ́n ti pa arábìnrin yìí fún interrogation. Àwọn tí wọn ò wo ti àdínì, wọ́n sọ wípé kíákíá ẹ fi arábìnrin yìí, ẹ fi lẹ̀lẹ̀, kò ní ẹjọ́ bá yín rò. Ìgbà tí èsì pé ó jalè, tó jalè ní ṣe bí kò dọ́kọ, kò commit zina, Nǹkan táwọn èèyàn kan sọ nù pé àti commit zina ni pé kí ọkùnrin gun orí èèyàn. Ní ìsinsìnyí ọkùnrin ò gorí rẹ̀, òun náà sọ pé òun ò fẹsẹ̀. Ó lọ wá ọkùnrin ni ló gba àtọ̀ ọmọkùnrin ló rọ́ sínú títì ẹ̀. Àmọ́ mo ti sọ fún yín pé ìhà nǹkan tọ́lọ́run sọ ẹ̀, àdínì méjèèjì ò fọwọ́ sí i. Wọ́n ní zina ni, bí ẹni pé ó ṣe zina ni, pé èèyàn mú àtọ̀ èèyàn, ó ti wọnú ara ẹ̀ náà nìyẹn. Àwọn kan mo ṣe ń sọ lọ, wọ́n ní kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ o, pé àwọn tí ẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó káre, ó tó ọmọ ṣe. Ẹ̀yin ẹ jẹ́ ká wá wo future consequences ẹ̀. Ṣẹ́yìn fi pé maybe there may be problem in the future. Ẹ jẹ́ ká wo maybe there may be problem in future nínú irú case báyìí. Jẹ́ n wò ó, jẹ́ n wò ó, jẹ́ n wò ó, jẹ́ n wò ó. Tó bá lò ní lọ́kọ tó lọ lọ́kọ ńkọ́? Tó bá lò ní marry tó lọ lọ́kọ ńkọ́? Ṣó yé yín? Tó a jẹ́ pé òun náà ó ti ní ọmọ síta nìyẹn. Then at the end of the day, èèyàn tó gba kíní rẹ̀ tó fi di ọmọ ní ara titi ẹ̀ yẹn, ṣé èèyàn yẹn tó bá dọjọ́ alẹ́, tó bá dọjọ́ ọ̀la, kò ní padà wá lẹ́yìn ìgbà tóun bá ti wà nílé ọkọ rẹ̀ láti mọ make trouble pé òun fẹ́ gba ọmọ kan àbó ò ní gba ọmọ kan? Ṣé ẹ̀yin ò fi pé kíní ó lè cause problem ní in future? Possibility wà pé ó lè cause problem in future because ẹ àmọ̀ èèyàn tó mọ̀la, kò séèyàn tó mọ̀la. Gbogbo ẹ̀ ṣókùnkùn, kò séèyàn tó mọ̀la. Ọlọ́run jẹ́ kí ọ̀la wa dáa. In as much as wọ́n ti calculate kíní yẹn pé haram ni, haram ni, haram ni. Islam sọ pé haram ni. Ẹ̀sìn Kristẹni kò fọwọ́ sí i. So nǹkan tí irú obìnrin bẹ́ẹ̀ yẹn máa ṣe ni pé kó make sure pé wọ́n ṣe agreement. Ó ní láti ṣe agreement. Èmi ò fọwọ́ sí o. Èmi ò fọwọ́ sí pé nǹkan tó ṣe yẹn dá o. Nǹkan tí èmi ò bá sọ ni pé kó mọ́kàn dọ̀la. Ó nǹkan Ọlọ́run mọ nǹkan tó ń ṣe fa. Ọlọ́run mọ nǹkan tó ṣe. Ọlọ́run tó delay rẹ̀ títí di time yẹn. Wàláì tàláì. Ọlọ́run mọ nǹkan tó ṣe. Kọ́lọ́run jẹ́ kí ó bí ọmọ yẹn ní ayọ̀ àti àlàáfíà. Àwa ò tọrọ ẹ̀mí kúkúrú fẹ́yàn. Bẹ́ẹ̀ sì ni èmi ò, mi ò fọwọ́ sí. Mi ò fọwọ́ sí because ó kánjú ju Ọlọ́run ọba lọ nìyẹn. Ó kánjú ju Ọlọ́run ọba lọ. Ìwọ tó bá feel otherwise, ẹ̀ kọ sí. But èmi feel pé wọ́n mọ̀ ṣe agreement. Wọ́n need láti ṣe enough agreement so that tó bá di ọjọ́ iwájú, ọkùnrin yẹn kò ní ní claim sí ọmọ yẹn. Òun náà, obìnrin yẹn náà kò ní sọ pé òun fẹ́ lọ dalé arákùnrin yẹn rú. Ó dà pé wọ́n máa ṣe tough agreement. Èmi on point by two, since tí ẹ̀sìn sọ wípé òun faramọ́, èmi ò support ẹ̀. Èmi kàn share nǹkan tí mo rí ni àti nǹkan tí ẹ̀sìn sọ nípa ẹ̀ pé kí èmi wá share pẹ̀lú ẹ̀yin tèmi. Ìwọ tó bá feel otherwise, ẹ jọ̀ọ́ bá mi tẹ̀ sí ní comment box. Comment box. This is On Point by Two, using my words to help others. Bye for now.